Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy.
What we expect Baba Mohbad to do. But do you know what? Baba Mohbad cannot do it like that. He cannot. What we expected of him to do, to be realistic, he cannot do it. Unlike if a man, if a woman do that. If a woman want to create a scene, a scenario, we know how to do it. Ah, we know how to do it. I will go and wear all those yeri, all those underwear, all those skirts. I don't care. Eh? Shey for men to see my bum bum or breast? Anybody, where is breast? When the ológo ọmọ, when the ológo ọmọ of Iya Mohbad has died, where is the breast? Where is the bum bum? Who is looking at you? Eh oh, you will forget about everything. You will create a scenario in anywhere. Wàá jẹ́ kí wọ́n gbé ẹ, wàá jẹ́ kí every blocks, wàá jẹ́ kó gbé ẹ wàá. Then people will now be putting Lagos State government, that drama that Ìyá Ọmọ did. Put it there. Put Sanwó-Olu, put Ọlọ́pàá, everybody, put them there. Let people see. Then let's now fold our arms. Maybe power will change hand or not. Definitely, something new will happen. But Baba Mohbad, I don't think Baba Mohbad can do it. He's a man. He's a man. Ṣebí it, Ọlọ́mọ, God forbid o, ṣebí we used to see it day on daily something pé okay, maybe God forbid, if in a family maybe they lose one of their child, one of their children, and you will just go there, just go there. You will see that it is that woman that will be doing, creating drama, doing all sort of thing. That man will just be like, we just do like this. It's not that it's not paining the man, no. It's not that the man is not feeling it, oh. The man will be crying inside, but the man face will dry. It will be as if nothing happened. The man can just go outside and go and sit down there. Shey you understand? It is one of their characteristics. Shey you get? It is we women that used to have that thing. We have that thing in our body. Shey you get? And that has been what has been happening. It's not that they are doing it deliberately, but men have that, I don't know how to say it. Shey you get? Baba, there are limits to what this man can do. What we expect him to do, what is expected of him, there are limits of which he can do. Though he will go there, he will talk as he used to talk, he will talk, but kò ní sí more action, kò ní sí action, kò ní sí nǹkan tẹ́ pé ó máa trigger, tó máa mú, tó máa jẹ́ kí Sanwó-Olú will do like this. Sanwó-Olú, I said some Sundays ago, when we were doing this thing in the church, Sanwó-Olú was there. You will read Sanwó-Olú that, ah, Sanwó-Olú have blood in his hand, the way he was doing. He has blood. He wasn't the only governor that was invited to that program. Okay? But you will know that Sanwó-Olú is not free. Sanwó-Olú is not free. I would have posted this thing, but ó máa bà page mi jẹ́, ó máa bàjẹ́. Ṣé you understand? Now, Sanwó-Olú is you will know that Sanwó-Olú has blood in his hand. Sanwó-Olú was not free. He has guilt written all over him. He cannot even laugh. He was supposed to laugh. He was like, you know, when you want to pretend that as if everything was good, eh? See your counterpart and your counterpart now. He was laughing, doing, laughing. He was free. But you, shey you understand? That laugh did not go down the truth. Make Sanwó-Olu feel guilty the more.
Baba cannot do it. In fact, let's wait and see. He can't do it. No be say Baba, no be say the thing no pain am, but because of men something something, shey you understand? It is Iya Mohbad that was supposed to do that. Now they said the other time when they said Iya Mohbad, now Iya Mohbad was crying in the police station when Iya Mohbad was still with Wunmi. Men ego, yes, that when they went to Panti that time, that Iya Mohbad was not saying, "Ah, hey, security, we need security oh," that Iya Mohbad now fell down and was rolling. She fell down and she was now rolling, rolling. "Ah, we cannot go like that, oh, we cannot go. They want to kill them, oh." Can Baba fall down like that and be rolling? No. Can Baba do that? She fell down to attract their sympathy. Can Baba do that? No, Baba cannot do that. He cannot. Na only woman fit do that kind of thing. So that is what I'm saying. That is what I'm saying. Let's continue.
A lot is going on behind the camera. Mo sọ fún yín pé oh, autopsy àti toxicology, sorry, autopsy tán fún wa láyè ká lọ ṣe yẹn. Mo sọ fún yín pé àwọn mẹ́ta ló lọ bá èèyàn mẹ́ta ní Nàìjíríà. Ṣe gbọ́ statement tó sọ? Àwọn ò fẹ́ wàhálà ìjọba. So kẹ́ lè rí pé pẹ̀lú àdúrà, pẹ̀lú àdúrà.
Okay, sorry. Somebody said it. Somebody said it on my Facebook comment that Baba did not organize that protest, so he will not be there. Never. No, why are you saying that? He will be there now. He will be there. This is just a piece of an advice. Shey you understand? He can be there. Why? Why will he not be there? He was not the one that organized it. Okay? Even at that, he can still be there. He can still be there. Nothing stops him. If he wants to be there, he can be there. He can quickly create that scene within 5 minutes before the court starts. He can do whatever he wants to do. He can carry the placard and talk. Okay, so he can be there. Nothing stops him.
Àti law máa ṣe tiẹ̀ o, but law without àdúrà, àmàdébẹ̀ lágbára Ọlọ́run. Àbí kò yẹ yín? Ìgbà ká tó wá rí ìtarí yẹn, àbí kò yẹ yín? Èèyàn kan ní let Ìyá Mohbad come out. Ṣé mo fẹ́ force Ìyá Mohbad ni? She's not ready for justice. She's not ready, so let's please.
Okay, maybe the commenter, maybe what you meant was, maybe what she meant was Baba should lead the protest. Maybe what you meant was Baba wanted to hijack the protest. No, Baba is not hijacking the protest. Oh, Yomi Fabiyi is the leader of that protest. He is the organizer. What Bukky Jesse was saying was that, okay, Yomi, everybody knew, Baba Mohbad self, he knows that he's not the organizer. But Baba should carry the placard like this. He should talk. He should talk. Shey you understand? Baba Mohbad did not hijack protest from Yomi Fabiyi.
When we are talking, tá bá ń sọ̀rọ̀ gidi, ẹ má bàa sọ̀rọ̀ àwọn non-living things ní bíbáyìí. Tá bá ń sọ̀rọ̀ èèyàn gidi, ṣé ojú ìyá Mohbad fọ́ ni? Ọmọ ẹ̀kọ́ ló kú. Ẹ jẹ́ ká ṣe tiwa, ẹ jọ ká lè rí sọ nípa tiwa pé a ṣe wọn ta lè ṣe. I don't want to talk about both families now. Just leave them. Ìgbà tá bẹ̀rẹ̀ justice, ṣọmọ bá wa ni? Àwọn kọ́ ló wá bá wa náà. Wáyé tàṣí máa dúró dè wọ́n? Just leave those both families. Let's concentrate on Baba Mohbad, and he needs to follow you that day. Èmi ò pàṣẹ o bàbá, mi tó pàṣẹ fún yín, mi tó pàṣẹ fún yín o bàbá, but seeking justice is not sitting on TikTok to talk. I'll be honest with you.
So she now said that she will not even talk about Baba Iya Mohbad. That she doesn't want to talk about both family now, that she will only face Baba Mohbad. That she's only advising Baba Mohbad, that Iya Mohbad is not her own concern, that Baba Mohbad is what she's, What she's after. That kí ló ṣẹlẹ̀? Sorry o. Okay, ẹ má bínú, sorry. So that Iya Mohbad should stay on her own, that so people are now commenting in there that Iya Mohbad is anti-justice. Iya Mohbad should just stay on his own, on her own, because Baba Mohbad is what we are after.
Nobody's hearing your voice there. Your voice should be physical. Physical. And baba, ìjọ tẹ bá ń ṣe kíní yẹn, ẹ jọ̀ọ́, ẹ má sọ òyìnbó. Ẹ má sọ òyìnbó, ẹ sọ Yorùbá. Àwọn blogger tó ń gbé.
So Bukky Jesse now see advice that if he happens to join Yomi Fabiyi that day, that Baba should not speak English. He should not just try speaking English, that he should speak Yoruba throughout so that he can express his mind. Okay, so that everything he wants to say, he can say it out by speaking Yoruba. Any blogger carrying it, they are going to interpret and everybody will understand.
Bàbá yín translate ẹ, bàbá. Ẹ má sọ òyìnbó. You have to lead. Ọmọ yín ni. And if truly you are looking for justice, Baba Mohbad, you have to lead that protest. You have to lead. Wòlíì ní ẹwà nú ẹ̀mí pẹ̀lú àwọn tó ń lọ́njọ́ yẹn, because àwọn tó ń lọ bá wò pé àwọn ń lọ, ṣèbí bàbá ẹ̀ wà ń bẹ̀, ṣèbí kò òjú lọ ti fẹ́ ṣe. I know what I'm saying, Baba Mohbad.
Somebody said that here they are not supposed to talk because it's in front of a court because of arrest. But it can shift now. They can shift, can't they? They can leave the court premises if that is the case. They can leave the court premises and go outside the gate and shift to one side. Can't they? Can't they? They can do that now. They can do that. It can be before or after the court.
You have to lead that protest and you have to talk before any other person.
Okay, sorry. Shebi we used to see them now that after the court, they used to olúkálukú máa dúró, they will be hanging around. You know when Baba Shitu used to talk. Hey, they too, they can talk now. They can do it. They can do it before the court. They can shift to one side. They can shift to one side, and Baba will quickly talk before all of them will now go to the court premises and hold their placard like that. Shey you understand? And they can still do it like that.
Cry to God. Cry to the government. Cry. Ẹ sunkún abiyamọ, ẹ sunkún kíkorò sí wọn lórí. Because I don't know if any of you, mi mọ̀ bí ẹ máa ń rò. Mo máa ń ro kíní yẹn gbà mí pé kí ni bàbá yìí ṣe tán fi fún ní justice? Kí ló ń ṣẹlẹ̀ gangan gangan náà? Àwọn èèyàn ti kú lóríṣiríṣi, ojú wa ló ṣe ń gba justice within 40. Ẹ wo ọmọ jọ́ọ̀jì tó kú yẹn. Ẹ wo ọmọ jọ́ọ̀jì tó kú yẹn. Within 24 hours, kí ló ṣe fún wọn? Wọ́n arrest gbogbo àwọn tó wà nílé. The fact pé ẹnu ọ̀nà géètì yẹn lọ sí rí ẹni tó kú. Ìtorí ẹ̀ mo ṣe sọ pé bàbá needs to come out and cry to the government physically, kó jẹ́ kí gbogbo ayé rí. Àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ lọ pè wọ́n ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́lé, gateman, cook, driver. Kò pé 24 hours tán tì wọ́n mọ́lé, wọ́n jẹ́wọ́. Àtijọ́ ta ti ń wá justice, ẹ bá mi bèrè, ṣé ọlọ́pàá mú ẹnì kankan? Àṣànà ń lọ, ó ń bọ̀ bí pé òun ló ní Nàìjíríà. Kò lè jọ bẹ́ẹ̀. Bàbá Mohbad, ẹ bọ́ síta kí pariwo, ẹ sunkún kíkorò kí gbogbo ayé rí. Ẹ gbé placard, ẹ bá mi mú placard Yomi Fabiyi, ẹ bá.
So she still repeated herself that Baba should go, but that Baba should carry the placard and talk. Baba should voice out. Baba should cry. Baba should talk. Baba should address everybody. Baba should talk. He should cry. He should just cry and hold the placard and tell everyone what he has been passing through, because Wunmi kpaid Mohbad. And the kpaya of Mohbad, they are working freely.
Wunmi is working freely. Wunmi is even telling us that nothing, you cannot do anything. You can't do anything because I am a sales girl to the Lagos. I am a sales girl to the Lagos men. I sell powder for them. Yes, that was what Wunmi was telling us, because Wunmi sell powder for the Lagos top men. So that was what Wunmi was indirectly telling us. Wunmi went to buy car with Mohbad's money and was driving it like this and was doing it like so. That she was telling us that you cannot do me anything. You can't do me anything. I am a sales girl. I sell powder for a living. I sell powder to my bosses in Lagos, because she doesn't have only one boss. She sell powder for all those top, top men in Lagos. So there's nothing you can do. Nothing. I'm under their protection. That was what she was saying. But let Baba go and do that.
Mi kọ placard fún bàbá. The violent take it by force. The violent take it by force. We need to take it by force because wọ́n ti rí pé à ń dákẹ́, wọ́n dẹ̀ rí pé à dákẹ́, wọ́n wò pé tó bá pariwo títí tí wọ́n á dákẹ́ ńjọ́ kan. Within 24 hours, wọ́n kàn ti àwọn people yẹn mọ́lé. Wọ́n tì wọ́n mọ́lé lórí justice. Ọlọ́pàá àtijọba wọn ò tí àwọn olórí burúkú tó wà nínú ilé ìgbà tí Mohbad kú, wọn ò tì wọ́n mọ́lé. Ẹ wá ní kọ́ máa wà bọ́ta so.
So she now cites an example of same occurrence that happened in Shey Oshogbo, maybe Oshogbo or somewhere like that, that within 24 hours after the gate man and some people were locked up, they got justice. In Mohbad's case, none of them inside that house was locked. None of them inside the house was locked up.
Internet kọ́ máa máa parọ́, kọ́ máa máa yí ọ̀rọ̀ wọn, kọ́ máa máa yí ọ̀rọ̀ wọn. Ìgbà tó kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn náà, wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀, wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀. Àbí kò yẹ yín? We have to do it ourselves now, and Baba needs to lead. Baba needs to lead. That is the Nigeria we are now.
Carpenter.
Wọ́n kú lọ́ṣogbo.
Torí pé ó jẹ́ carpenter.
Within 24 hours, wọ́n mú ẹni tó kú. Ṣé ọlọ́pàá Òṣogbo, ọlọ́pàá gbogbo ìlú tó kù, ẹjọ́ ṣó yàtọ̀ sọlọ́pàá Èkó ni? Bàbá, nǹkan tí wàá sọ fẹ́yìn nìyẹn. You have to come out, please.
They said Iya Wunmi is in Nigeria, but we've not seen the evidence.
You have to come out. Wáyé gbogbo èyí tẹ́ ń wò mí.
No evidence to that.
Ẹ ní fi kú ọmọ gbà lórúkọ Jésù. Ẹ ní kábàámọ̀ gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wá true justice nínú okùn àyà yín, tẹ́ wá justice torí èrò, tẹ́ wá justice torí owó, gbogbo ẹkún abiyamọ, Ọlọ́run á gbọ́ lórí gbogbo yín lórúkọ Jésù.
No evidence to that.
Nǹkan tí ò tó nú ayé yín, ó máa ṣẹ́kù lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, bá mi di ọ̀rọ̀ tí mo sọ fún yín mú. Mo máa sọ kíní kan mi jáde báyìí rí, kẹ́ lè mọ̀ pé mo wà lórí bẹ́ẹ̀dì mi ni mo kàn decide pé let me come out this morning. Mi jáde báyìí rí láyé mi. Ṣé ń gbọ́ mi? For me to come out like this, I can't hold this, but let them see me that Ọyàn mi ni mi wọ bra.
Send your request. Ẹ bá mi send the request yín. Send your request and let's talk about this.
Nice dress ni mo wọ̀. Àbí kò yẹ yín? I couldn't do anything. Àti jẹ́ta ló ti wá sí mi lọ́kàn.
Jùmọ̀kẹ́ Ọládàpọ̀.
If possible, gbogbo bẹ̀ yẹn, gbogbo bí tẹ́tí máa dúró sí yẹn, torí ẹ̀ mo ṣe ní kẹ́ gbàwẹ̀.
Send your request.
I don't want to talk a lot. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú àdòdìndì. Àbọ̀rọ̀ báyìí ni bàbá Mohbad gbọ́dọ̀ wà nú àwẹ̀ gidi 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 gánjọ́ yẹn. Mi ìfẹ́ sọ̀rọ̀ jù, torí ẹ̀ mo ṣe ní kẹ́ wà nú àwẹ̀. Ìwọ tó bá fipò fẹ́ jẹun àbí òní gbàwẹ̀, òní ṣe nǹkan kan, mi ìmọ̀ Ọlọ́run tó ń sìn o. Tó bá ní nǹkan tó fẹ́ fi tó fẹ́ gbé sára láti lọ́jọ́ yẹn, o lè lọ. Ṣùgbọ́n ṣe rí gbogbo ibi tẹ́ ń lọ yẹn, ẹ ní kábàámọ̀. Wọ́n fẹ́ fi sọ bàbá Mohbad lórúkọ ni. Ibi tẹ́ ń lọ́njọ́ yẹn, ibi tẹ́ ń lọ́njọ́ yẹn, ṣé ń gbọ́? Placard tá fẹ́ lọ gbé níwájú níbi tẹ́ fẹ́ lọ gbé yẹn.
Wọ́n fẹ́ fi sọ bàbá Mohbad lórúkọ ni. Wọ́n fẹ́ fi scare gbogbo ẹ̀yin tó kù kẹ́ má bàa wá justice mọ́. I have to be honest with you now. Ìtorí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé ẹ wà nú ẹ̀mí tẹ́ bá lọ kẹ́dẹ̀ gba àwẹ̀. Ẹ lọ́bẹ̀ torí meat pie àti puff puff. Ẹ gba àwẹ̀, ẹ eat after protest. Don't tell me you are not going. You have to go and support the man. Tẹ́ bá ti ṣe nǹkan tí mo ní kó ṣe yẹn, kẹ́dẹ̀ gbàdúrà, wà láìsàláì ó máa padà sí wọn lórí ni. Mo sọ fún yín lẹ́yìn.
Jùmọ̀kẹ́, yes, you are correct.
I am telling you, I would have done it without coming out, but I cannot do it alone. I was told to come out and tell all of you. Ṣé ń gbọ́ mi? I am coming out. If you are scared, stay in your house. But I am just telling you this. Only to be forearmed is to be forewarned. Ṣé ń gbọ́ mi? To be forearmed is to be forewarned. Àti mọ̀ọ́sìn, so iṣẹ́ wọn ti bàjẹ́. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ mí sọ fún yín. But nǹkan kan tẹ́kàn lè ṣe fúnra yín ni pé ẹ ṣe ẹ wà náà wẹ̀. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ mọ́. Iṣẹ́ wọn ti di omi. Iṣẹ́ wọn ti di omi. Àbí kò yẹ yín? Iṣẹ́ wọn ti di omi. Ṣẹ́ríṣẹ́ burúkú tó lọ sí sílẹ̀ yẹn, wọ́n máa sí yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n sì torí pé wọ́n fẹ́ fi sọ bàbá Mohbad lórúkọ ni. Tí ìṣẹ̀lẹ̀ aburú yẹn bá ṣẹlẹ̀, ṣé ń gbọ́ mi? Wọ́n wá sọ pé ṣẹ́rí pé ìdílé yìí ò ṣe é jà fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń jà. Ṣé ń gbọ́? Ẹ wá sá, but kò ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́? Kò ní jẹ́ bẹ́ẹ̀. Kò ní jẹ́ bẹ́ẹ̀. I am not saying this to scare you people.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Tenny Ọmọ Ológo sọ. Now I want to play Tenny Ọmọ Ológo because àjọ à ń ṣe justice náà ni, okay? So our differences aside, okay, our differences aside, anything for justice, èmi máa ṣe kí ni, èmi máa lọ síbẹ̀, mo máa play ẹ̀. So Ìyábọ̀ Tenny Ọmọ Ológo, òun ló block mi ní ìjọ́ tí èmi àtòun tá a fi ní tá a fi ń ṣe, tó fi bá mi ṣe gbàgbós, because she started it first and I replied her. So because she said pé èmi máa play iṣẹ́ òun, èmi máa fi ṣiṣẹ́, èmi máa fi iṣẹ́ òun, mo máa fi màá máa fi gbowó, màá máa fi ṣe monetization. She was the one that was saying it, but then she now blocked me. Ó block me, but I discovered that fúnra rẹ̀ náà ló ti unblock mi padà. And because we are for justice for Mohbad, so I don't need to anything tí bá ti rí wípé is for justice, èmi máa ṣe kí ni, I will go there. Ṣó ti yé yín? Èmi ò kì í jáde bí justice anything pé even if it is Níkẹ́ tó ti ń ṣe, tó ti gbé nǹkan tó jẹ́ pé ó wà tangible tó gbé jáde, I will go to Nike's page, I will go and bring it, I will go and bring it to everybody. You ṣáà wan trend, àbí wèrè lélẹ́yìn ni? Dàróṣà, ṣé wọnú ta nìyẹn? Ṣé Dàróṣà Wùmí, ṣé wọnú wèrè? So I will bring it for everybody to hear. So let me play this because I saw Tenny Ọmọlógo with kí náà tí ń pè, with Karimo yesterday, okay, lórí live. So she was down, she sent somebody, she sent Ami, kí náà tí ń pè Ami náà, kí náà ń pè Ami. She sent somebody to Iyatunde's shop. She sent somebody to Iyatunde's shop, okay? Spy, thank you so much. Àrídùnnú, God bless you. Àbẹ́yìí ni àrídùnnú tí Mohbad sọ tó ní àrídùnnú kinní kan kinní kan. God bless you. So she sent a spy to ìyá àkọ́bí Bella, abájọ Bella. Bella, ṣé ìwọ ni ti Bella bí? Mo rò pé ò ń ṣe èrè. Bella olórí ẹyin, mo rò pé you dey craze. So Tenny sent a spy to Yatunde's shop. Yes, ní she sent she shared the story yesterday. So let me just play it and ká dẹ̀ gbọ́. So because this is for justice and we are going to get something from there.
Òun lèmi ṣe fẹ́ play show ẹ̀. Ṣó ti yé yín? Any show for justice, even tó bá if it happen to be that Adenike ló gbé anything wá tá a dẹ̀ máa rí nǹkan kan bẹ̀, I'm going to play Adenike. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So let me play it.
Kò bá rí n tó ṣẹlẹ̀, kò bá tíjà yẹn ṣẹlẹ̀, kò bá gun òkè lọ nígbà tá a rí ojú evidence tí ọlọ́pàá mú wá pé gíláàsì mọ́tò ó tóbi tó báyìí, bó ṣe tó nì.
Please, I want to stand up for some minutes. Ṣó ti yé yín?
Tí ọwọ́ Mohbad ló wá fẹ̀.
Facebook, ẹ jọ̀ọ́, I want to stand up for a minute.
Tó fi fẹ̀ tó báyìí.
For some minutes.
Tí gíláàsì yẹn dẹ̀ fọ́ tó ya ní Prado Jeep. Ṣé Prado Jeep ló wá useless tó bẹ̀ yẹn tó fi dé wípé ibẹ̀ fífẹ̀ yẹn ó fẹ̀ tó báyìí? Ẹ lọ wo bọ́lọ́pàá ní sákù rẹ̀, ó fẹ̀ báyìí ni, ó fẹ̀, ó fẹ̀ fẹ̀ tó báyìí. Sorry, mo fẹ́ ẹ jẹ́ ń charge kìíní. Tó fẹ̀ bẹ́ẹ̀ yẹn, sọ́wọ́ wánu, ọwọ́ nu, sọ́wọ́ nu. Àwọn ọlọ́pàá gan ti compromise, àwọn náà dẹ̀ ní fẹ́ sẹ́wọ̀n, bó tilẹ̀ pé ní pé ìkan nínú wọn ti kú nínú àwọn ọlọ́pàá tó parí rọ̀ yìí. Ìmọ́lẹ̀ ti fọ́ ní pọ́npọ́n lórí àsọ̀tì ẹ̀ lájẹsára, ìmọ́lẹ̀ ti bà ọ́. Ṣé bẹ́ẹ̀ nínú mọ́ṣúárì àbí nínú fíìmù lòkú ti ń yọjú síyàn, òkú ti yọ sí yín bẹ́ẹ̀, ó ti là ní pọ́npọ́n lórí. Now, káwá ní Spending mọ̀ nípa ikú Mohbad. Spending ò ní ever láyé kó sọ fún yín pé Wùmí àti Mohbad náà jà. Ìgbà tán dé Ochis Junction, kò ní ever láyé sọ fún yín pé ìjà yẹn sì ń lọ bẹ́ẹ̀ o, ó gbóná. Ìgbà tán délé, Spending sọ látẹ̀yìnwá, ó ní nígbà tán délé, ó ní ariwo ń ṣẹlẹ̀ láti òkè, ó ní wọ́n bẹ̀rẹ̀ ìjà wọn, ìjà wọn pọ̀ gan. Ó sọ lọ́dọ̀ Westo, ó sọ lọ́dọ̀ Westo, ó níjà wọn le débi wípé ariwo wọn pọ̀. Ó lóun kàn máa sọ tòun ni pé torí bí wọ́n ṣe máa ń jà gbogbo ìgbà nìyẹn, òun máa sọ tòun, lòun gẹ̀rà tó lòun gbalẹ̀ tó ń lọ, torí wọn ṣẹ̀ṣẹ̀ máa jà bí bẹ́ẹ̀. Ó ní wọn ṣẹ̀ṣẹ̀ máa jà bẹ́ẹ̀. But kíní kan tó parọ́ títí mo rí mú point irọ́ yẹn nínú ẹ̀ lánàá ni pé aago 9 alẹ́ ń ló pè tẹ́lẹ̀, but now ó ti di ọ̀sán. But tó sọ tẹ̀sílẹ̀ náà pé Mohbad wá bá òun wípé ọwọ́ òun wípé ẹ̀ kíní kan nígà sóòrí ọwọ́ nǹkan kan nìkan nìkan tó ṣe kíní kan, ó nílò òkè jẹ́ kán pé bóyá nọ́ọ̀sì tó máa bá a tọ́jú ọwọ́ yẹn. Gbogbo yẹn is a script tí wọ́n kọ. Ẹnu time tó sọ yẹn ó ti yàtọ̀. Èmi dẹ̀ rí nídìí pé threat ti wọbẹ̀, torí nígbà tí ọmọ yẹn sọ̀rọ̀ ní court, èpè náà lẹ́ ń sẹ́ fún nígbà tó jáde pẹ̀lú ọ̀rọ̀ clue tọmọ yẹn sọ fún yín pé ìjà Wùmí àti Mohbad ló jà, tó dàdúrà gan ò gbé yín débẹ̀. Ọmọ yẹn ló gbé yín débẹ̀ pé lórí Third Mainland Bridge ìjà ṣẹlẹ̀ tó ní agbára débi pé wọ́n kún ọmọ dànù. Now wọ́n dé Otis Junction, ìjà yẹn tó lè débi pé Wùmí fẹ́ lọ sùn sí hòtẹ́ẹ̀. Ọmọ yẹn sọ pé àwọn dàrúsà náà sẹ́tù ẹ̀ pé kò lè lọ sí hòtẹ́ẹ̀ tí Mohbad dé rárá, tó lock Mohbad. Ìgbà kan délé, ìjà wọn ní agbára sí i. Ṣebí Spending ló gbé yín débẹ̀? Wáyé tẹ sí náà ẹ̀ tó ń ku èpè mọ́ lórí ni, torí pé ẹ fẹ́ kó fẹnu sọ pé Wùmí ló gún Mohbad pa. Kò dẹ̀ lè ṣe, torí pé Nàìjíríà ló wà. Tí Spending bá ti kúrò Nàìjíríà, ó máa sọ tẹnu ẹ̀. Ọmọ tó wà nínú Nàìjíríà tẹ́ ẹ fẹ́ kó fẹnu sọ pé Mohbad ló gún pa, tó bá lọ yí ọ̀rọ̀ lé lórí kọ́, ó dẹ̀ olóò introduce nọ́ọ̀sì wa. Ó lóun ò mọ̀gbà tí nọ́ọ̀sì dé, ó lóun ò mọ̀gbà tí nọ́ọ̀sì dé. Ìgbà tó di pé Mohbad kú lòun tó mọ̀ wípé òun ni wọ́n pè pé nọ́ọ̀sì yẹn ló padà wá, torí nọ́ọ̀sì yẹn ò sọ fún un. Tẹ́yìn gan bá rí nínú ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n tún wá bá yẹn enlight yín báyìí, ẹ jẹ́ tí wọ́n enlight yín. Ọjọ́ Monday ni ìmọ́lẹ̀ kú. Báyìí ló ṣe jẹ́, màá wá báyìí analyse ẹ̀ lọ báyìí. Now, àdúrà ní nígbà tí gbogbo àwọn dé, gbogbo wọn lọ sókè, ó ní ìjà ṣẹlẹ̀ láàrin Mohbad. According to bí Àtúndé náà ṣe sọ̀rọ̀, wọ́n ní Mohbad ń béèrè fún fóònù ẹ̀. Mohbad wọlé, ó jáde, ó ń bọ̀ lẹ́tẹ̀nu, ó ń bọ̀ wá sẹ́nu step. Wùmí gbá tẹ̀lé pé ó ń béèrè fóònù, torí pé travelling wà fún Mohbad níwájú. Now ó dé Mohbad, and then kí n tó máa bọ́rọ̀ mi lọ, mo rántí kinní kan sí ni, ẹ má bínú. Ṣẹlẹ̀ ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ wà careful gan o, ẹ wà careful. Sórí ẹni tó ò bá nífẹ̀ẹ́, ẹ má máa sọ pé ẹ má fi ẹwà fẹ́ obìnrin. Don't marry woman because of beauty, because of pé ó pupa bí Burundi. Ẹ pé Mohbad fẹnu sọ, ó ní kò bá má ní wà kó sá ti pupa bí Burundi, bí Davido. Ìyẹn ní pé bó ṣe cream tó gbá ara ń gbà náà tó rí bí Burundi Davido, ó ní Mohbad follow ìwà tó sick relationship wọn yẹn tán ní ojoojúmọ́ níjà inú ilé yẹn ò sí dùn ló ń bẹ̀rẹ̀.
Now, according to bí wọ́n ṣe mú ọ̀rọ̀ yẹn wá, ṣe rẹ́yìn ọkùnrin, ẹgbẹ́ sáré advice yín, ẹ wà careful. Ṣé mọ̀ pé ẹ̀kọ́ wà nínú ọ̀rọ̀ tí Spending Prime Boy sọ lánàá? Ṣùgbọ́n mo rí pẹ́yìn èèyàn ò mú point yẹn, ẹ̀ rí ẹ̀kọ́ yẹn mú. Spending lẹ̀sìn attack. Tẹ́ ẹ bá rí point tí Spending sọ lánàá, kí lẹ mọ̀ kó sọ? Ó ní nígbà tóun àti Mohbad ń jà, ó ní Mohbad ní gbogbo ìwà tó ń continue, gbogbo nǹkan tó ń ṣe, múra sí. Ọ̀rọ̀ ẹ ti sú mi already, mo ti ní ọmọ mi ní UK tó ń dùn mí nínú. Kò sóbìnrin náà tó máa gbọ́rọ̀ ẹ̀ tínú ò ní bí. Obìnrin tó bá ya wèrè náà á wò pé ẹ̀ kó máa fi obìnrin ṣe bó náà. Lẹ́yìn ọkùnrin, àwọn advice tẹ́ ẹ̀ máa ń sọ fún wa wípé kéèyàn má máa fi boyfriend, ex husband or ex boyfriend, ká máa tún fi entice present tẹ́ ẹ bá ń fẹ́, ó máa ń dùn ọkùnrin. Ẹ ti fẹ́ yàn tẹ́lẹ̀ rí, ọwọ́ sọ pé ẹ tó bá kiri kan, ẹni tí mo fẹ́ tẹ́lẹ̀ kò tó bẹ́ẹ̀ láti ṣerú nǹkan yẹn fún mi. Why tó ò fẹ́ nìyẹn nígbà tó mọ̀ wípé kò lè ṣerú nǹkan tẹ́mi ń ṣe fún ẹ? Why tó ò kọ́ lọ sọ́dọ̀ ẹ nìyẹn? Mohbad ń ṣe yànga sí Mohbad, sí Wùmí nígbà tí ìjà yẹn ń ṣẹlẹ̀. Níjà yẹn tó fi gbóná sí, níjà yẹn fi raise to power seven. Nígbà a mọ̀ pé Wùmí ó provoke ẹ̀, ń ló fa ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ wípé ebi wà rẹ ni, má worry, mo tó fẹ́ lọ fún ẹ, mo máa tó sá kúrò lé fún ẹ, ebi mo ti ṣe tán ọ̀, má worry, ṣebí mo tiẹ̀ ti ṣe tán tí mo lọ, má worry, mo ti lọ́mọ mi ní UK tó ń dùn mí nínú, tó ń múnú mi dùn. Ìwọ orí burúkú tí wà àtàwọn ẹbí ẹ wù, ẹ máa wù, mo máa tó sá lọ fún yín lé. Ìtumọ̀ nìyẹn. Ọ̀rọ̀ yẹn tó wá gbéra, ó wá dìjà tó ní agbára. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ nìyẹn mọ́, tí ìṣòro ẹni yẹn bá ti pọ̀ fún yín, ẹ fi í lẹ̀, ẹni kó máa lọ lé wọn, ẹ lọ túká. Ẹ má fi obìnrin míì ṣe yànga fún, ó lè pa yín dànù, ó lè pa yín. Obìnrin yẹn lè pa yín dànù pé ẹ o fẹ́ fi mí lẹ̀ lọ fẹ́ lómi, wọ́n lè pa yín dànù. Èmi rí point mú bẹ́ẹ̀ o. Tẹ́yìn ọkùnrin ò bá rí ẹ̀ kọ́kọ́ tó jẹ́ pariwo Spending, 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 Prime Boy lẹ́ ń pa kiri, tẹ́ ẹ̀ rí kókó ọ̀rọ̀ mú bẹ̀ yẹn, ẹ má máa sọ gbólóhùn yẹn lẹ́nu mọ́. Ọ̀rọ̀ tí ò da ni kẹ́ máa fi obìnrin ṣe yànga síyàwó lẹ́yìn. Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹni yẹn ó hùwà tí ò da, wáì tẹ́ ẹ fi sílẹ̀ kó má bá tiẹ̀ lọ? Ẹ wá lẹ́nìkan wà níbì kan tó múnú ẹ dùn. Mohbad náà jẹ̀bi bẹ́ẹ̀ yẹn o, bọ̀tà kì í dá òkú lẹ́bi. Ọ̀rọ̀ yẹn náà ṣe díẹ̀, ó tilẹ̀ pé Wùmí ló fa sábà bí ó provoke ọmọ yẹn, tọmọ yẹn fi lórú gbólò yẹn sí. Ṣùgbọ́n ẹ mọ́ ẹ jẹ́ káwa tó kù ká lò ó. Kò sí bínú ṣe lè bí ẹ tó tó bá léèyàn ta, ó ti mọ̀ pé kúkú ń travel, ó lè gba travel ẹ̀ kó o gbọ́dọ̀ ẹ̀ lọ, wàá yẹ lẹ̀ ni ìwà rẹ̀ á máa bá wà rẹ̀ lọ, kò má sọ jáde lẹ́nu torí ibi tó lóun lọ yẹn, mo kúkú ti fẹ́ travel, mo kúkú ti ń lọ ń tèmi, ẹni míì ti wà tó ń dùn mí nú tí máa lọ bá, tí máa gbá ẹ̀ dànù. Ó lè má jẹ́ kó o ní mission àti ìrònú ìrìn àjò yẹn ń ló ṣẹlẹ̀ tí ò jẹ́ kó ní pé obìnrin ló end. Máa wá sọ fún ẹ pé èmi ni wọ́n bá sọ ọ̀rọ̀ yẹn lẹ́nu wípé ẹ ìwọ lẹ́yìn kan ní UK tó ń dún ẹnu, ìwọ fẹ́ travel, so o fẹ́ travel, o ti ń pa kọ́lọ́kọ́lọ́ lọ́dún lẹ́nà. Mo fẹ́ rí fún gbogbo information orí fóònù yẹn, mo gbúdọ̀ rí, mo gbúdọ̀ gbà, mo fẹ́ mọ̀. So n tó ṣẹlẹ̀ nìyẹn. Màá wá jẹ́ kó yí ẹ wípé obìnrin ló end career Lifrosh, èmi ni máa end career fún gbólóhùn tó sọ jáde lẹ́nu pé ìwọ léèyàn míì tó ń dun ìwọ nínú, so èmi ò dùn ẹ nínú mọ́. Ok, ẹnu ẹ̀ lájọ wà yẹn, kò tí ì pé 24 hours gbólóhùn yẹn. Wọ́n dẹ̀ ní Wùmí ti ń sọ gbólóhùn yẹn torí Prime Boy repeat ẹ̀ pé bó ṣe máa ń sọ gbólóhùn yẹn lẹ́nu nìyẹn, wípé obìnrin ló end career Lifrosh, obìnrin ló máa end, òun ló máa end career Mohbad. Nínú gbólóhùn tí Mohbad ń sọ jáde pé òun ti ní ẹlòmíì tó ń dùn òun nínú, òun ti ní ẹlòmíì tó ń mú inú dùn. Ọmọ tó kúkú gbé dání, fuck you, fuck your son. Kì í kúkú sèmi mo lọmọ tẹ́gbọ́n ọmọ ló fi ń tà mí. Má worry, mo máa tó fìwọ àtọmọ ẹlẹ́, ẹ máa bá gbèsè ayé yín lọ. Ẹ̀yin ọkùnrin, ẹ má ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá sì fẹ́ ní ẹ̀mí gígùn, tó bá jọkùnrin náà ní wo obìnrin, má sọ bẹ́ẹ̀ pé bóyá ex mi kò lè ṣe báyìí fún mi, ọkọ tí mo fi sílẹ̀ gbà tó mọ̀ bẹ́ẹ̀ pé tó lọ fẹ́ nìyẹn. Ẹ mọ̀ máa lo gbólóhùn bíbẹ̀ kan, wọ́n lè ṣekú pa yín. Ẹ mọ̀ pé nínú fùfù ni Wùmí. Ìdí nìyẹn tó fi sọ pé ọwọ́ Wùmí dẹ̀ yá kó tó di pé Wùmí, kó tó di pé torí Mohbad máa travel latest on the 18. Mohbad máa kúrò ní Nàìjíríà, ó lọ sí Canada, ó lọ sí Canada tour. Lẹ́yìn ó máa lọ sí America. Ó ní 5 days, on the 25 sí 26 ló máa parí Canada tour. Ó máa gba America lọ fún independence. Lẹ́yìn ìgbà tó bá kúrò lamẹ́ríkà, ó máa padà wá sí UK.
Gbogbo plan yẹn nìyẹn. Wùmí lè wá end gbogbo plan yẹn. Ó end plan yẹn fún ó end ẹ̀ nínú gbólóhùn pé mo ti lẹ́lómi tó ń dùn mí nínú. Ṣe báwọn ẹbí ẹ, àwọn ẹbí ẹ wọ́n rún mi, wọ́n fẹ́ jẹ mí pa. Now Wùmí ò sọ provocation tó ń provoke Mohbad mọ́, tọmọ yẹn fi lórú gbólóhùn yẹn fún pé ìwò òṣì ẹ tó ń wù ní múra sí, mo kú ti lẹ́lòmíì tí mò ń fẹ́, ó dùn mí nínú rí, ìjà ni lójoojúmọ́, ó fún mi lọ́kàn balẹ̀. Ẹ mọ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́, ẹ̀ ní ṣòfò ayé, ayé ò ní pa yín. Ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ń wo fíìmù, tẹ́ ẹ bá ń wo ṣó, ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ẹ má kàn déédéé sọ pé ẹ̀kan ń wo fíìmù, ẹ̀ ń gbọ́rọ̀ àwọn ẹ̀kọ́ lèèyàn máa ń kọ́. Point àná yẹn bí 3,000 plus ṣe wo bẹ̀ yẹn, ẹ rí point mú spending lẹ́sìn ṣépè fún. Ẹ rí tẹ́ ẹ lè sọ fún àwọn ọmọ yín tó wà ní ọkọ, àwọn ọmọ yín tó níyàwó sílé, tẹ́ ẹ lè fi kọ́ wọn pé má gbórúgbó lè tó bá ti lé lómi tó fẹ́, má lò fóbìnrin o, má lò fóbìnrin o, ó lè end career ẹ. Ọmọ tí wọ́n ní wọ́n pa tọ́dọ̀ Oríyọmí nìbàdàn tí mo fi ṣàkàwé fún yín ní jòní, double tap your screen, òní sófo ayé ní Ìbàdàn. Ṣé bí gbọ́dọ̀ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ tó lára àtàtà náà sọ fún pé.
Screenshot, ṣe ní screenshot? Do you have the screenshot? SK, do you have the screenshot?
Ti lẹ́yìn kan tó ń fẹ́ níta. Ẹ mọ̀ pé náà ti kọ́kọ́ jà lọ́sàn-án, tó ya ní ọ̀bẹ lọ́wọ́, tó ya ọkọ ẹ̀ lọ́bẹ, tán ní family bá wọn parí ẹ̀. Ìgbà tó dòru ń ló lọ gún ní ọrùn, ó lọ gún ọkọ ẹ̀ ní ọrùn. Ọ̀dọ̀ Oríyọmí nìyẹn ti wáyé. Mo máa delete fídíò yẹn ni, ó wà lórí fóònù tí mò ń lóye ló wà. Wọ́n ló lọ gún ní ọrùn díù pé kí ló ṣẹlẹ̀? Ó ló gbọ́ wípé ẹ ó ti ń fẹ́yàn kan níta, ó ti gbọ́ pé ó ń fẹ́yàn kan níta, kò fẹ́ kó fi sílẹ̀. Ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ má kàn jẹ́ ká máa bára wa jà. Àwọn nǹkan tẹ́ ẹ bá ti mọ̀ pé kò lè possible, Spending kan ló máa bá yín mú Wùmí lọ sí police station. Spending kan ló máa bá yín pọ̀ ọlọ́pàá pé kó lọ gbé Wùmí. Spending ò lè mọ̀ nípa ikú Mohbad kó tún wá bọ́ta pé Wùmí àti Mohbad ló jà láàsì, because wọ́n máa arrest ẹ̀. One tó bá pé Spending ló rán nọ́ọ̀sì pé kó wá pa Mohbad mọ́nú ilé, Spending ò ní ever láyé sọ pé òun tiẹ̀ fún wọn, òun dá sí rárá. Kò ní fẹ́ kí àṣírí pé Wùmí àti Mohbad jà yẹn kó hàn nínú ẹ̀ rárá, torí ó mọ̀ pé tó bá ti lè gbé Wùmí, Wùmí á gbé nọ́ọ̀sì, nọ́ọ̀sì á fa Spending, wọ́n á jọ lọ sẹ̀wọ̀n ni. But ẹ̀yin ò ronú débẹ̀ pé ọmọ yẹn ò mọ nǹkan kan nípa ẹ̀ dó. Wọ́n kọ script fún wọn díù pé negligence ó wà nínú ìjìyà tí gbogbo wọn máa padà jẹ. Tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, tí àwọn legal team yín bá gbé ìgbésẹ̀ lé lórí, ọmọ àǹtí mi ó mọ tí mo sọ yìí, Spending will go for negligence. Gbogbo àwọn tó wà nínú ilé náà máa lọ fún negligence. Ìdí nìyí wọ́n ní làwọn mi ní bàtà ń ké lótùfẹ̀. Prime Boy sọ gbólóhùn kan tó bẹ́ pé kíní ẹ̀ ń gbà yẹn pé tó bá fi lè gbé, tó bá fi lè ṣe kíní kan, àwọn tó máa go down pẹ̀lú Wùmí máa pọ̀. Ìbáwọn tí mo wọ́n ń sọ̀rọ̀ òṣì yẹn gbà yẹn.
Nǹkan tóun àti
Táwọn èèyàn kan wà ní, àwọn èèyàn wà ní ṣọ́ọ̀bù, àwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́. Ebí òun ló sọ̀rọ̀ níta yẹn tó sọ̀rọ̀ pé òun ò mọ tó fẹ́ fọmọ yẹn sí ọ̀rẹ́ tó ṣẹlẹ̀ tó fi rope wọn tí wọn nìyẹn.
nǹkan tóun àti ibẹ̀ yẹn ni mo fẹ́ gbọ́.
Wọ́n rope wọn fún negligence, pé wọ́n máa jìyà negligence, pé gbogbo yín wà nínú ilé yìí, ìmọ̀ ẹ̀dẹ̀ nímọ̀lẹ́ ń bleed. Kò ṣe irun, ó gérun ni eléyìí. Ṣe bóun lélẹ̀? Ṣé kìí ṣe voice lélẹ̀?
Voice ẹ̀ nìyẹn.
Òun ló jókòó tí ó nasẹ̀ sí orí àga. So kó lè mọ̀, ó wọ top white, ó wọ ṣòkòtò bíi níkà bíi black. Ó rẹ̀ pé irun tó gẹ̀, àwọn ọrùn oníkìíní yẹn ló gẹ̀ lórí.
Ló ti gérun ẹ̀ nìyẹn, kò gérun tẹ́lẹ̀.
Sà mi ò, because mi ò rí kíní yẹn dáadáa, mi ò mọ̀ bóyá ó ṣe mo sábà pé irun yẹn wá síwájú báyìí. Òun ló sọ pé òun ò mọ tí ọmọ yẹn ṣe fún títí títí ni òun ò mọ tó ṣe fún. So
Ṣọ́ọ̀bù tó wà yẹn, Mohbad ló ṣí ṣọ́ọ̀bù yẹn fún un.
Jẹ́ tó wà nínú ṣọ́ọ̀pù elélè.
Ẹ jẹun.
Òun lélẹ̀. Wọ́n dẹ̀ ní freezer ńlá tuntun ńlá méjì ló wà bẹ́ẹ̀ pẹ̀lú kékeré kan.
Freezer ńlá méjì. I want to believe that because somebody said that pé freezer, ṣe mọ̀ pé ìyá Mohbad ó sọ wípé òun ti ra freezer, òun ti ra gbá, òun ti ra àwo sí ṣọ́ọ̀pù nígbà yẹn.
Ẹnìkan sọ mo, I overheard it pé ṣe rí àwọn freezer ńlá méjì yẹn. Okay, somebody said because, okay, English. Okay, somebody said, I overheard it somewhere that you know that Iya Mohbad, when Mohbad initially died, Iya Mohbad said that she has rent a shop, a big shop, and she has bought freezer that Mohbad gave her money to buy freezers, big freezers and all that. I overheard it last week when somebody was saying that it was this Iya Tope ṣé pé ó lọ tí ó lọ. Yes, she went to buy those freezers. Iya Tope went to buy those freezers from Iya Mohbad. Somebody said it. I overheard it that Temitope went to buy those two freezers, those two big freezers from Iya Mohbad. Now they are confirming it. The spy that Tenny sent to Iyatunde is now confirming it that Iyatunde has two big freezers, big ones, and ones and the other, the small one, okay, that she has it in the shop. She has so many things that the shop is big. In fact, let's continue to hear it. Let's continue.
Pé gbogbo ohun tó wà nínú ṣọ́ọ̀bù yẹn tuntun tuntun, everything brown ni, new.
Ẹgbẹ́ mi sọ fún yín pé Mohbad ṣí ṣọ́ọ̀bù fún Ìyá Túndé. Mo sọ fún pé Ìyá Túndé ló kọ́kọ́ ṣí.
So Karimo is now confirming it that Sheba, I told you guys that Mohbad even open shop for Yatunde, that Mohbad open big shop for Yatunde. Meanwhile, Baba Mohbad is there, oh, nothing, nothing for him. Even Iya Mohbad's mother, as at then, nothing, nothing for her. Not until when Iya Mohbad now said, kini kan, she gave me money, I mean, he gave me money, he gave me this one, he opened shop. Meanwhile, the father is there, and wallowing in poverty.
Ṣọ́ọ̀bù wọ́n tó lọ sí fún wọ́n tó fẹ́ ṣí ti ìyá Mohbad.
Ṣọ́ọ̀bù ẹ̀ wà ní Ìgbélára ní Ẹ̀pẹ́.
Ẹ̀pẹ́ pọ̀ o.
Wọ́n ní tẹ́ bá ti dẹ́pẹ́ ní Kòròdú pé wọ́n máa wọ, jẹ́ kí n gbọ́ bí ọmọ yìí ṣe sọ̀rọ̀ gbọ́. Ìgbélára, Ìgbélára àbí something like that.
Ìgbè ló ń pè bẹ́ẹ̀. Beer parlour ọ̀rọ̀ pé mo ti sọ́nà ó ń ṣe beer parlour náà.
Mo mọ ọmọ ẹ̀, mo mọ.
Kódà débi pé wọ́n ní family wọn, bóyá ẹ̀gbọ́n àbábúrò kan nìkan náà ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀l, wípé bọ̀ tó ti lé yẹn dànù kó lóòtẹ́ẹ̀l, pé yẹn náà máa ń da hòtẹ́ẹ̀l rú, máa ń ti òṣì orí burúkú báyìí ni. So
Òun ló kọ́kọ́ ṣiṣẹ́ lóòtẹ́. Ìyá Túndé fúnra rẹ̀ ló kọ́kọ́ ṣiṣẹ́ lóòtẹ́.
Shey you heard? Iyatunde was working in hotel. She's an hotel attendant. She has been working in hotel. Wunmi, she works in the hotel. They said she learned how to prepare shawarma in hotel. All of them, hotel, beer parlor, hotel, beer parlor, hotel, beer parlor. You see, their products of hotel, products of beer parlor. Product of beer parlor. Ọmọ rere wo ló fẹ́ bí jáde? Product of beer parlor, product of hotel. Shey you think say e get a good good pikin wey be say e go bring out? No. This how they do. That's their behaviour. Product of hotel, beer parlour products.
All of them, they work in the hotel.
Hotel yẹn wà ní Kòròdú jọ́lí. Ìgbà tó kúrò ní hotel yẹn, ó ń forí polẹ̀ kiri ni, kò ní kókó iṣẹ́ kankan lọ́wọ́. Ìyá Túndé tó yẹ káwọn ìjọba gbé, àwọn ìjọba ò gbé. Ó ga ọ́.
Ìgbé láàrá náà wà. So ibi tí ṣọ́ọ̀pù ẹ̀ wà nìyẹn. Ó kun wájú ṣọ́ọ̀pù ẹ̀ ní ó kun ní.
Wà tó ti sọ Mr. Tẹ́lẹ̀.
Now.
Wọ́n níbi kan wà tí ó ti sọ pé Wùnmí pa Mohbad by mistake.
Ẹ ó ní nǹkan tó sọ bẹ́ẹ̀ ni pé ó ní nígbà tí wọ́n ń jà, ó ní Mohbad ń béèrè fóònù ní ọwọ́ Wùmí, wípé so bóyá Mohbad wá ń bọ̀ láti inú ilé, wá dẹnu step, Wùmí wá lock ẹ̀, kò fẹ́ kó lọ. Ó níjà tí wọ́n jọ ń jà lẹ́nu step yẹn ni railings fi kán, Mohbad wá yẹ̀ lẹ́sẹ̀, ó ló wá ṣubú, but Wùmí yáwọ́.
Do you hear that? This is the exact place I'm going to. This is the exact place I'm going to. Let me check. Let me put it. Let me shift it a bit.
Wùmí ló gùn pa ń tẹ́ fi kórìíra ẹ̀ náà rèé o. Tó bẹ́ pé Prime Boy náà wà nílé, ẹ rò pé Prime Boy
Kò lè ju oṣù 5 lọ.
Tó máa lò.
Tó tí àwọn mi bá ti náà oṣù 5. Ó ga ọ́.
Ìgbé láàrá náà wà. So ibi tí ṣọ́ọ̀pù ẹ̀ wà nìyẹn. Ó kun wájú ṣọ́ọ̀pù ẹ̀ ní Ó kun ní.
Ẹ máa gbọ́ o.
Wà tó ti sọ Mr. Tẹ́lẹ̀.
Now.
Wọ́n níbi kan wà tí ó ti sọ pé Wùnmí pa Mohbad by mistake.
Ẹ ó ní nǹkan tó sọ bẹ́ẹ̀ ni pé ó ní nígbà tí wọ́n ń jà, ó ní Mohbad ń béèrè fóònù ní ọwọ́ Wùmí, wípé so bóyá Mohbad wá ń bọ̀ láti inú ilé, wá dẹnu step, Wùmí wá lock.
Now, this part, Iyatunde is talking o. Iyatunde, shey you get? You know I told you, I said Tenny sent a spy to Iyatunde's shop. And you know that one now, Hotelian, wey be say she no even know anything. She no know maybe, you know, how to talk, how to bridle her tongue. And she thinks say because she don get money, she don get Mohbad money, she don open a big shop, so she doesn't know how to bridle her tongue. So she was just jambla talking, just talking anyhow. Now, when the spy got there, Iyatunde was just talking anyhow. Now, what the woman now said, what Iyatunde said was, they were both fighting, okay? That Wunmi and Mohbad, they were fighting. Mohbad asked Wunmi, "Where is my phone? Give me my phone." Both of them, they were fighting. Iyatunde, okay, who is Iyatunde? Iyatunde is the younger sister to Iya Wunmi. Shey you understand? And Iya Wunmi lived with Iyatunde. Wunmi lived with Iyatunde. Do you understand? So Wunmi grew up before she went to Wunmi grew up in Iyatunde's house. So, and it is that Iyatunde that showed Wunmi how to be going to Babalawo, and Iyatunde too was doing all this juju for her. So that's that. So they now said both of them were fighting on the staircase, and the Iyatunde confirmed, in fact, she confessed that it was during the fight of Wunmi and Mohbad on the staircase that broke the railings. Shey you understand? That both of them were fighting, that Mohbad fell down on that stairway. That Wunmi, ah, báwo mo ṣe máa ṣe sọ eléyìí o, that Wunmi was very smart, very fast to have ó yá ọwọ́, ó yáwọ́. Wunmi was very smart, very fast to have quickly hit something on Mohbad to kill Mohbad. Defending. Mi ò fẹ́ lọ, mi ò fẹ́ lọ, yes.
For watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.